Ẹ káàbọ̀ sórí iléeṣẹ́ wa. Ọ̀dẹ̀ ọ̀dùnbí ṣàlàáfíà la bá yín. Ẹ̀yin ọmọ Yorùbá, a kú oríire. Oríire mìíràn ló tún dé bá wa báyìí. Ní báyìí, àṣé gbogbo ariwo tá à ń pa pé Yorùbá Nation no going back, àṣé gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá yìí, àṣé gbogbo wọn ń gbọ́. Àṣé gbogbo wọn ń gbọ́ o. Ìdí nìyí tí Olóyè Sunday Igbòho ṣe pariwo síta pé ẹ má bú àwọn àgbààgbà yẹn mọ́ ọ, àsìkò máa tó, àwọn gangan máa mọ rírì ariwo tí àwa ọ̀dọ́ ń pa. Ní báyìí, oríire ńlá ńlá ló ṣẹlẹ̀ yìí o. Good news gbà lélẹ́yìí. Àwọn Afẹ́nifẹ́re wọ́n ti surrender finally báyìí bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Wọ́n ti pariwo síta pé kò sí nǹkan gidi kankan tó lè jáde mọ́ nínú wọn Nàìjíríà, pé àwọn gbé fún Olóyè Sunday Igbòho, àbí pé àwọn gbé fún jáde, àwọn gbé fún Olóyè Sunday Igbòho, àwọn dẹ̀ tún gbé fún Professor Banji Akintoye. Ẹ̀yin èèyàn wa, oríire ńlá ńlá rèé. Yorùbá Nation náà ló lè ṣe, no going back náà ṣe ni. Àdúrà wa ti gbà. Bẹ́ẹ̀ ni, àdúrà àwọn ọmọ Yorùbá, àdúrà wa ti gbà. Ní báyìí, àwọn Afẹ́nifẹ́re finally wọ́n ti surrender sí Olóyè Sunday Igbòho pé Olóyè Sunday Igbòho, ẹ jẹ́ kó ṣe é. Àwọn náà ti wá pariwo sí. In fact, nǹkan tó tún ṣe mọ̀ pé nígbà kan tá à ń pariwo pé anybody tó bá pariwo, tó bá continue sọ̀rọ̀ one ṣé one Nigeria, pé restructuring, restructuring, pé ká ṣe kí ni? Bẹ́ẹ̀ ni, pé ká lagi mọ́ wọn lórí. Àṣé gbogbo bá ṣe ń sọ yẹn, àwọn náà ń gbọ́, wọ́n rí i pé ah, páwọn ọmọ yìí wọ́n ò ṣeré o. Nǹkan tó fi ta fi ní kẹ́ máa bá a máa ṣí ẹ̀ nìyẹn. Àwa náà dẹ̀ ń rọ́wọ́ yín, à ń rí bẹ́ẹ̀ ṣe ń ṣí ẹ̀ṣẹ̀ wa. Àṣọ ń kan gbogbo wọn lára. Àwọn sì wọ́n ti wá pariwo pé kò sí anything tó ń jẹ́ Tinubu mọ́ o, pé Tinubu gan pé kò ṣe nǹkan táwọn fẹ́. Ó ti bu gbogbo wọn lọ́wọ́ báyìí. Congratulations, good news ńlá leléyìí. Mo mọ̀ pé àwọn kan lè ti gbọ́ new good news yìí, breaking news ni o. Àwọn Afẹ́nifẹ́re wọ́n ti surrender finally, wọ́n ti surrender fún Olóyè Sunday Igboho. Ẹ dẹ̀ gbọ́n gbà yẹn pé Olóyè Sunday Igboho pariwo pé ẹni tí Ọlọ́run bá lóun ló lè ṣe, òun ní kẹ́ fún un, ẹ gbé fún un, ẹ gbé fún un. Since tó fi jẹ́ pé ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni gbogbo wa ń jà fún, kí ló wá dé ta fi ń bára wa jà? Àwọn Afẹ́nifẹ́re on their own, àwọn náà lè máa wò pé ókè o, pé bí àtàwọn bá ní restructuring ó máa dáa, ṣùgbọ́n àwọn ti wá gbàgbé wípé restructuring tó ń sọ yìí, ó ti pẹ́ tán ti ń pariwo restructuring títí di èní, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Àwọn náà dẹ̀ ti rí pé àwọn Fúlàní yìí, àwọn ń ṣe ẹni tó yẹ pé tí yàn lè bá ṣe deal, wọ́n ń ṣe ẹni tó yẹ kí yàn gbàgbọ́, because àwọn ará bíi wọ́n burú jáì. Bẹ́ẹ̀ ni o, àwọn Fúlàní wọ́n lè wà pẹ̀lú yín fún 40 ọdún, wọ́n máa bá yín máa ṣọ̀rẹ́, ṣùgbọ́n tó bá ti kẹ́ tó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí, lẹ́yìn 40 ọdún yẹn, wọ́n lè change ẹ̀ kán pa gbogbo yín dànù. Báwọn Fúlàní ṣe wà nìyẹn o. Good news leléyìí o. Ọ̀rọ̀ tí gbogbo everybody dẹ̀ ń sọ rèé nípa àwọn Afẹ́nifẹ́re tí wọ́n ti wá ṣetán báyìí láti support Yorùbá Nation fully. Ẹ mọ̀ pa tí ń sọ kí ni pé ọjọ́ kan ọjọ́ kan ṣá, Ọlọ́run máa arrest wọn. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ní arrest wọn lẹ́yọ̀kọ̀ọ̀kan. Ọlọ́run ò tẹ̀ ní arrest wọn kẹ̀ lẹ́yìn tó yẹ pé wọ́n tẹ̀ ti ń jí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbé. Bọ́n ń jí àwọn èèyàn gbé lọ́tún ni wọ́n ń jí àwọn èèyàn gbé lọ́sì. So bó ṣe wà nìyẹn o. Àwa gan ti mọ̀ pé most of àwọn ọmọ Yorùbá ń sìn kò tẹ̀ nídìí ká ṣe máa wàásù fún ẹlòmíì nínú wọn pé ẹ ó yá, Yorùbá Nation ló lè ṣe. Àwọn gan ti ń rí, because ìyà yẹn ó ti circulate everywhere, everybody ti jẹ breakfast. Àwọn Afẹ́nifẹ́re finally wọ́n ti surrender o, pé ah, ẹ wo àwọn ọmọ Yorùbá Nation yẹn, pé ẹ gbé fún wọn. Bẹ́ẹ̀ ni, nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ gangan lélẹ́yìí. Everybody dẹ̀ ń jubilate right now as we are talking. Yes, my brother, my sister, this is another strong one. Yes, so my brother, my sister, this is another strong one that is reaching us. Still on the matter, Yoruba Nation no going back.
Exactly what it is, exactly what the people are talking about. Yes, this is a very great news that is actually reaching us. Now, the Afenifere, they have finally surrendered to Yoruba Nation movement. In fact, they have surrendered to Chief Sunday Igboho. They have surrendered everything to Professor Banji Akintoye. This is a good news. Now, they are of the opinion that they should forget about Asiwaju jare, that the only Asiwaju they know is Chief Sunday Igboho and Professor Banji Akintoye right now. My brother, my sister, this is a very surprising one. I know a lot of people are shocked that, wow, you mean all these are actually happening? That's exactly what we are talking about. The suffering was actually affecting everybody. Yes, the suffering in this country is affecting everyone. Nobody will say he is enjoying the suffering. No wonder one of the comedians made a statement that it's now that he knew that the president wrote that song that Davido title "Feel It." Say dem go feel am, dem go feel it. Everybody don dey feel am. All right, oh, and then as it stands right now, everybody is jubilating. Yoruba Nation is the only solution, either they like it or not, because right now everybody has seen it, everybody has tasted it. In fact, to the extent majority of all the celebrity who voted for Emilokan then, they are now looking for another means to survive. You will not say because you supported the Emilokan then, so everything you want to get will not be cheap for you. Never. The same amount that others are buying the fuel for 700 naira, na the same amount you sef wey you put them there go buy am, either you like it or not. That's exactly what we are talking about. Now, the Afenifere have forgotten anything about restructuring. They said no more restructuring. No more what? No more restructuring. No wonder Chief Sunday Igboho made it clear that don't abuse any of these elders, that it will get to a time they will realize their mistakes. In fact, Chief Sunday Igboho is a great man. Chief Sunday Igboho Oòṣà is a man that God has actually blessed from above to fight for his people. You know, I always say this, since the invasion of Chief Sunday Igboho's house till date, we are still like, how did he escape that invasion? It could only be God. Nobody knew how he escaped that invasion. That's exactly what we are actually talking about. Now, either you like it or not, oh, my brother, my sister, Yoruba Nation is the only solution. Either they want it or not, Yoruba Nation is the only answer. And then our prayer is that the good Lord will continue to strengthen us. Yes, now that the Afenifere are ready to support the Yoruba Nation movement, I think it's a very great deal right now as we speak. And meanwhile, the Afenifere made it clear that the mistake that Baba Awolowo made during their time, that they don't want to make such a mistake. In fact, we never even knew that the late Obafemi Awolowo made such mistake in getting Yoruba Nation actualized. Well, we are just hearing this from the Afenifere, that the same mistake that they made then, he himself and the rest of them will not make such mistake. That is why we have been of the opinion that no going back, no Yoruba Nation is the only solution. All right, my brother, my sister, this is exactly what it is onto this one. What more can we say? Meanwhile, let me have your own take, my people, on this, and remember to subscribe for more updates if you are just joining us on this channel for the first time. All right, thanks and God bless.